Yìn ọ́ fún ìwọ Ọlọ́run fún tó ń ṣe. A yìn ọ́ fún ọlá ìwọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Wọ́n tó pọ̀ nípa àtàgbàlagbé àga láàárọ̀ yìí fún iṣẹ́ rẹ bàbá, fún ògo rẹ lórí ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gbà yìí. Bàbá, agbójú wa sókè sí ọ. Jésù, láàárọ̀ ìjáre ọ. Mú agbára rẹ jáde. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's begin to thank the Lord for the grace of God àti oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa ní àárọ̀ yìí tàbí ní àṣálẹ́ yìí níwájú rẹ̀ sẹ́. I want us to begin to appreciate Him